Aáwọ̀ àtọdúnmọ́dún tó ń bẹ láàrin àgbà olórin fújì nni Saheed Òṣùpá àti ọ̀kan lára àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ tó fẹ́ràn dáadáa, Muri Alabi Thunder, ti padà parí báyìí. Nínú fọ́nrán kan tí Saheed gbé sórí Instagram ẹ̀ lọ́jọ́ Etí Friday, ọjọ́ 1 oṣù kẹsàn-án ọdún yìí ni Muri Thunder, tí wọ́n tún máa ń pè ní àwòkọ́ olórin, tí wàá túbá nílé ọba orin Saheed. Ó ní òun rí gbogbo àwọn ìwà òun látẹ̀yìnwá gẹ́gẹ́ bí àṣìṣe, àti pé ọmọdé ló ṣe òun, nítorí ọmọdé kò ní í mọ ẹ̀kọ́ jẹ kó má rà á lọ́wọ́. Ó ṣàlàyé síwájú sí i pé nǹkan tóun mọ̀ dájú tí kò sì rújú ni pé ọba orin ni Saheed. Ó ní kódà ní gbogbo ìgbà tóun ṣáko lọ, òun mọ̀ pé ibi tí Saheed bá wà, orin wà níbẹ̀. Níbi tí wọn kò bá sì ti rí Saheed, kí wọ́n gbàgbé ẹ̀, kò sí orin kankan níbẹ̀. Níbí yìí ló sọ̀rọ̀ dé tí Saheed Òṣùpá fi bí pé kó tún un sọ, àti pé ṣé nǹkan tó sọ ọ́ dáa lójú, nítorí òun Saheed kọ́ lòún sọ bẹ́ẹ̀ o. Muri ní bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ tóun sì sọ yìí, òun ti sọ lórí rédíò nígbà kan rí. Ó ní kò sẹ́ni tí kò mọ̀ pé yálà wọ́n ṣe ìgbáradì o tàbí èyí tí wọn kò palẹ̀ mọ́ fún, Saheed kò ní ká lòlò, bẹ́ẹ̀ ni kò ní fìkan pé méjì bí orin bá ti kó sí i lẹ́nu. Ó ní nítorí ìdí èyí, òun gbà fún ọ̀gá òun, òun sì ti darí wálé padà, kí wọ́n foríjì òun, kí Saheed Òṣùpá gbàgbé ọ̀rọ̀ àná, kó sì dá òun pọ̀ mọ́ àwọn ọmọ yòókù tọ́. Òṣùpá tún bi í léèrè pé òun ṣe rẹ́kọ̀dù kan nígbà kan, bó ṣe gbé orin ọ̀hún ni Muri Thunder náà bá a fi ẹnu sí i. Ó wáá bi Muri Thunder pé ṣé ó rántí? Muri ní òun rántí dáadáa. Saheed ní Muri gan lòun ń forin náà ṣèkìlọ̀ fún lọ́jọ́ náà lọ́hùn-ún, òun sì mọ̀ pé yóò gbọ́ nígbà tó jáde. Saheed wá fi ọ̀rọ̀ pa àṣà mọ̀ bó ṣe jẹ́ pé ìmọ̀ràn òdì tí Muri gbà ló gbé kọlu òun. Ó ní oríṣiríṣi làwọn èèyàn, onírúurú ọ̀nà sì ni wọ́n ń gbà lo ìmọ̀ràn tí wọ́n bá fún wọn. Ó ní nígbà táwọn míì lo ọgbọ́n ọlọ́gbọ́n fi ṣọgbọ́n láì rò ó lẹ́ẹ̀mejì, àwọn kan máa ń pòwe dán wò ló bí ìyá ọ̀kẹ́rẹ́ fúnra wọn ni. Nígbà tí wọ́n bá kùnà tó bá jájó wọn lójú ni wọn yóò ṣẹ̀ṣẹ̀ wá ṣàmúlò ìmọ̀ràn tí wọ́n bá fún wọn. Níbi tí Saheed sọ̀rọ̀ dé tí ọ̀kan lára àwọn ọmọ abẹ́ Saheed fúnra ẹ̀ tí wọ́n ń pè pé ara wọn ní mọ̀lẹ́bí Olúfimọ́ fi mú orin bọnu, tó ní kò sí bí ọmọdé ṣe lè gbọ́n tó, ìwájú ni yóò máa tọ àgbàlagbà. Ó lóhun tí àgbà rí lórí àgbàntara, bọ́mọdé gun igi ìrókò kò lè rí i. Bẹ́ẹ̀ ni ohun tí àgbàlagbà rí tójú ẹ̀ fi jìn sínú, bọ́mọdé bá rí i ráúráú lójú náà yóò fọ́. Muri Thunder tẹríba, ó sì wọ́ ọ̀gá rẹ̀ mọ́ra pé òun ti gbà pé òun ṣe àṣìṣe, òun sì ti padà sílé tóun ti sá kúrò láti ọjọ́ gbọrọ. Pẹ̀lú ìdùnnú àti ayọ̀ ni àwọn èèyàn wọn yòókù tí wọ́n pẹ̀lú sínú ilé náà fi hó fún ayọ̀. Tẹ́ ò bá gbàgbé, lẹ́yìn tí Muri Thunder tó jẹ́ ọ̀kan lára àwọn tó ti ara Saheed gòkè ya kúrò lọ́dọ̀ ọ̀gá ẹ̀ pẹ̀lú irú ìfẹ́ tó ní sí i tó ní sáfẹ́fẹ́ àmàmà náà lọ, tó fi kan Kòkòrò Taofiki, èébú àtàwọn ọ̀rọ̀ kòbákùngbé míì ni wọ́n sì máa ń fi ránṣẹ́ sí Saheed Òṣùpá ní gbogbo ìgbà. Wọ́n ní ọlọ̀tẹ̀ ni, nítorí bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ ṣe ń sá lọ fún un. Gbogbo àwọn alátìlẹ́yìn, olólùfẹ́ àlàáfíà àti àwọn èèyàn Saheed pàápàá ni wọ́n fi ìdùnnú wọn hàn nígbà tí wọ́n rí fídíò náà. Wọ́n ní bó ṣe yẹ kórí náà nìyẹn, pé àfi kí àgbà Saheed gba gbogbo ẹ̀ mọ́ra. Wọ́n ní inú àwọn dùn sí ohun tó ṣẹlẹ̀ náà, ohun ayọ̀ báyìí ni yóò sì máa ṣẹlẹ̀ lágboolé ọba orin.